Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣàmàdé kọjọkọjọ kò sí lágbẹ̀rún ẹ̀kọ́ ọkọ̀ ìdún ọbẹ̀. Ọlọ́run ló wọ ẹ̀ṣùṣù tó ṣe lóore. Gbogbo gbogbo jù bẹ́ẹ̀ lọ. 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 Onílà òmù, ọ̀làlà òmù. Onílà òmù, ọ̀làlà òmù èèwọ̀. Ọ̀là tí yóò nílò ṣe. Oríwájú òrẹ́ ọmọlúwa Ohun tójú ológo bá rí o. Nítorí ògo ni. Nítorí ògo ni. Nítorí ògo ni. Ohun tójú ológo bá rí o. Nítorí ògo ni. Ó ṣe ohun ìdúta. Ókè pápá sí mi. Mo máa kọrin ọpẹ́ méje péré fún yín. Torí ẹni ayé pa tọ́lọ́run pa ní yóò tọ́lọ́run tún gbé lọ. Orúkọ yìí ni mo máa kọ́kọ́ fi sọ. Oore ọ̀fẹ́ òun. Èlé tí mi. Ohun rẹ̀ yóò gbọ́ lókọ́ ayé yóò gbọ́ pẹ̀lú oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ṣá. Ìgbẹ́kẹ̀lé mi. Jésù kò fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Onídúró mi ò ṣe é.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.